Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
West to West. Ọmọ òkèlè náà, Alhaji bá òkè bí òkè. Òkè náà, àbẹ́ òní náà ẹ̀kọ́. Aláṣẹ pátápátá, Abẹ́òkúta North. Mo ti gòkè àkúrà. Alhaji bá ọjà ọba káyì ní kí ẹ. Ọmọ tẹ̀lé aláṣẹ òkèjì agro services, bàbá ẹ, bàbá àgbẹ̀. Ẹ̀kọ́ tabalaya ní fún àgbà àyàtọ̀ ayé jẹ́rìí ìyàkì àgbàlá àgbà ọmọ kàbílà òkè gbàrà òkè gbàrà ọ̀la. Bàbá yìí. Òkè.
Ọmọ wọn gbàjọ ẹkú àdúgbò ló ti iṣẹ́ wọn láti lọ ẹkú àdúgbò tì yá yìí ní kí ẹ ọmọ wọn gbàjọ àwọn tí ní ẹgbẹ́ ọmọ ọmọ bí bísí ọmọ láti lọ, ọmọ láti lọ. Go, go. Ọmọ wa àgbàjọ, ọmọ láti lọ. Ẹjẹ́ jẹ́ iṣẹ́ lọ́wọ́dọ́, ẹ má wulẹ̀ wá bí ọmọ wa àgbàjọ, ọmọ láti lọ. Èèyàn bá dé òkú ìhà lórí ọ̀dí. Èèyàn tèmi ẹni wá sí mi. Ṣé o láàyè? Ṣé láàyè? Lẹ́wọ̀n ṣò. Gbogbo láti ká sàwọ̀ nítorí ìyá yìí, ìyá yìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.